Ṣé o bàbá? Ọpẹ́ ló yẹ ọ́, Ọlọ́run o, ìyìn ló yẹ ọ́, Ọlọ́run ọba, Hòsánà ló yẹ ọ́, ṣé o bàbá? Ó yá.
Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ló yẹ ọ́,
Olúwa àtọ́fara ti bí òkè, òkèlè gbàngbà tó ṣọ̀tà yóò lè gbé mi ọba mi ọba
Hòsánà yẹ ọ́, ẹ ṣé o bàbá. Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ló yẹ ọ́, Ọlọ́run ọba, Hòsánà yẹ ọ́, ẹ ṣé o bàbá. Ẹ wá wo Ọlọ́run tó dá. Ẹ wá wo Ọlọ́run tó dá. Kò máa sọ ohun tí kò lè ṣe. Ẹ wá wo Ọlọ́run tó dá. Ó gbé mi lékè láàrin ọ̀tá. Ó mú mi jẹ́ mi nù. Kò máa sí ohun tí kò lè ṣe. Ẹ wá wo Ọlọ́run tó dá.
Ẹ wá wo Ọlọ́run tó dá. Ẹ wá wo Ọlọ́run tó dá. Kò máa sọ ohun tí kò lè ṣe. Ẹ wá wo Ọlọ́run tó dá. Ẹ wá wo Ọlọ́run tó dá. Ó gbé mi lékè, ó gbé mi borí ayé. Bàbá mẹ́nu gbé mi lékè. Kò máa sí ohun tí kò lè ṣe. Ẹ wá wo Ọlọ́run tó dá.
Ọpẹ́ ńlá o. Ẹ wá wo Ọlọ́run tó dá. Ẹ wá wo Ọlọ́run tó dá. Kò máa sọ ohun tí kò lè ṣe. Ẹ wá wo Ọlọ́run tó dá. Ẹ wá wo Ọlọ́run tó dá. Ẹ wá wo Ọlọ́run tó dá. Kò máa sọ ohun tí kò lè ṣe. Ẹ wá wo Ọlọ́run tó dá.
Ó yá gbéga, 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 gbé Jésù mi ga. Gbéga, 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 gbé Jésù mi ga. Gbéga, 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 bá mi Jésù ga. Ó yá.
Higher, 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 higher. Lifting Jesus higher, oh. Higher, higher, oh, higher, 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 higher. Lifting Jesus higher. Gbéga, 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 gbéga.
Gbéga,
Gbé Jésù mi ga.
Ẹni bá mọ̀ lè Elédùmarè ẹ bá mi gbéga.
Gbéga, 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 gbéga. Gbé Jésù mi ga.
Olórí ayé ọba ńlá takuntakun lójú ogun. Kábíyèsí o, ojúbà rẹ̀. Ìwọ nìkan ni wọ́n máa gbé ga láyé àtọ̀run ọba mímọ́. Bá mi gbéga gbéga o, ọba ńlá ó yá.
Gbéga, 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 gbéga. Gbé Jésù mi ga.
Ẹni bá mọ orí rẹ̀, ẹ bá mi gbéga.
Gbéga, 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 gbéga. Gbé Jésù mi ga.
Bá mi gbéga, bá mi gbéga.
Gbéga, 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 gbéga. Gbé Jésù mi ga.
Orúkọ Jésù ló mú orí mi wú o. Orúkọ Jésù ló múnú mi dùn. Orúkọ Jésù ló mú orí mi wú o. Orúkọ Jésù ló mú orí mi wú.
Yes.
Orúkọ Jésù ló máa yé mi dára. Orúkọ Jésù. Orúkọ Jésù ló múnú mi dùn. Bí mo ti ń lọ bí mo ṣe ń bọ̀, orúkọ rẹ̀ ni. Orúkọ Jésù ló múnú mi dùn. Ó, orúkọ, orúkọ,
Máa ké hallelujah, máa ké hallelujah, máa ké hosanna, máa ké hosanna, máa ké hallelujah, máa ké hallelujah, Máa ti fi mí lọ́kàn balẹ̀ o. Orúkọ rẹ̀ lèmi máa fi yan fanda. I go dey dẹ́gẹ́, I go dey go. Orúkọ Jésù ló mórí mi wú. Orúkọ Jésù ló mórí mi wú. Orúkọ Jésù ló múnú mi dùn. Orúkọ Jésù ló mórí mi wú. Orúkọ Jésù ló mú mi ṣàkọ. Everybody join me say.
Hallelujah.
Ake hallelujah, Ake Hosanna, Ake hallelujah, Ake hallelujah. Ake hallelujah, Ake hallelujah, Ake Hosanna, Ake Hosanna.
Hallelujah. Praise the Lord. Praise the Lord. Ẹ jẹ́ á gbàdúrà. Owó tó pọ̀ nípa tí agbára gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ ńlá. Ayé lógo fọwọ́ agbára ńlá rẹ lórí ayé wa ni o. Jésù, a yìn ọ́ fún iṣẹ́ ìyanu rẹ. A gbé ọ̀gá fún ọwọ́ agbára ńlá tó fi bá wa rìnrìn àjò oṣù tó kọjá. A gbọ́ fún àǹfààní ńlá èyí tó mú wa làájá. A gbọ́ fún owó oore ọ̀fẹ́ tó kàn wá. A gbọ́ fún àánú ńlá tá a rí gbà. Ẹnu mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ìwọ kábíyèsí, ìwọ la yìn lógo fún iṣẹ́ ìyanu rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa gbé ọ̀gá fún ohun tó ń ṣe àti ohun tí ìwọ Ọlọ́run yóò sì ṣe ní àárọ̀ yìí. Ẹnu mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Father, we thank you. Olúwa gbọpẹ́. Ìwọ la gbójú wa sókè sí nínú àdúrà yìí láàárọ̀ yìí. A mú ọ̀rọ̀ ayé wa wá tọ̀ ọ́ wá. Ìwọ ẹ̀mí mímọ́ tí ń bá ayé ẹni pàdé. Ìwọ ẹ̀mí Ọlọ́run tí ń ṣe ìyanu ńlá. Ìwọ ẹ̀mí tí mọ́ tí ń fi ńlá lé ẹni lọ́wọ́. Ìwọ la fẹ́ kó ṣiṣẹ́ ní àárọ̀ yìí. Ẹ̀mọ́ sọ̀kalẹ̀ wá. Ìwọ lóníṣẹ́ ńlá gangan. Ẹ̀mí mọ́ sọ̀kalẹ̀ wá. Let Holy Spirit of God come down right now. A béèrè fún agbára ẹ̀mí mímọ́ kó sọ̀kalẹ̀ wá. A fẹ́ kó bá wa sọ̀rọ̀, a fẹ́ kó fọhùn. Jésù, ó sọ náà rẹ pé oníbi tí méjì àbí mẹ́ta bá wà níbẹ̀, ó ní ìwọ Ọlọ́run yóò wà níbẹ̀. You say that you are going to be in our midst. Ìwọ Jésù, a fẹ́ kó wà níbí nìkan. Mo fẹ́ kó gba iṣẹ́ rẹ ṣe ní iṣẹ́ rẹ ni. A fẹ́ kó gba iṣẹ́ ṣe inú ayé ẹnìkankan lónìí. Ìwọ ẹ̀mí mímọ́, pé kó wà níbí nìkan, pé kó gbọ́ wa nìkan. Ìwọ ni kó fọhùn jáde. Ìwọ ni kó sọ̀rọ̀. Ìwọ ni kó já ìdè. Ìwọ ni kó tú ìdè. A ó sì yìn ọ́ lógo. Gbogbo ògo yóò sì jẹ́ tiẹ̀. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín. Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún oríire iṣẹ́ o. Fẹ́ kó dúpẹ́ àròyé, mo fẹ́ kó dúpẹ́ níwájú Ọlọ́run. I want you to lift your voice and just begin to exalt Jesus right now. Fẹ́ kó gbé ohùn rẹ sókè níwájú Ọlọ́run yìí. I want you to begin to thank Him for the grace of God in your life. Fẹ́ kó yin Ọlọ́run yìí. I want us to thank Him and bless the Lord. Thank Him for the journey. Fẹ́ kó dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ gbogbo. I want to thank the Lord for that journey from the beginning of this year to this moment in your life. Fún àkókò báyìí nínú ayé rẹ. Fẹ́ kó yin Ọlọ́run yìí. Fẹ́ ká fi ọkàn wa gbé Jésù yìí ga. Fẹ́ ká fi ọkàn wa yin Ọlọ́run yìí. I want us to appreciate Him. Ó sọ ní ká wá sẹ́nu ọ̀nà rẹ̀ pẹ̀lú ọpẹ́ ni. He wants us to appreciate the Lord. God wants us to appreciate Him and give thanks to Him. So mo fẹ́ ká fi ọkàn wa dúpẹ́ láti yìn ín. I want us to appreciate the Lord. I want you to appreciate Jehovah God. Appreciate Him for the great love in your life. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá tó fún ọ. I want you to thank Him for that great love in your family. Fún oore ọ̀fẹ́ àánú lórí ayé rẹ gbogbo.
Lórí ayé ọmọ rẹ. I want you to bless the Lord. Mo fẹ́ kó yin Ọlọ́run yìí. Thank Him for your life. Dúpẹ́ fún ayé rẹ gbogbo. Thank Him for the life of your children. Dúpẹ́ fún ayé ọmọ rẹ gbogbo. Thank Him for what He's doing in your life today. Dúpẹ́ fún ohun tó ń ṣe inú ayé rẹ. Ohun tó ń ṣe inú ayé rẹ lónìí. Fẹ́ kó gbé Jésù yìí ga. Somebody appreciate Him. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Gbé Ọlọ́run ga. Gbé Ọlọ́run ga. Gbé Ọlọ́run ga. Gbé Ọlọ́run ga. Yìn fún oore ọ̀fẹ́ ńlá. Yìn fún àánú ńlá. Yìn fún oore ọ̀fẹ́ ńlá. Yìn fún àánú ńlá. Thank Him for the grace. Thank Him for the love. Thank Him for everything concerning you. Dúpẹ́ fún gbogbo nípa ayé rẹ. Thank Him. And not only do that from your lips alone. I want those things to come from your heart. Fẹ́ kó wá láti inú ọkàn rẹ sẹ́. I want those things to come from the bottom of your heart. Fẹ́ kí mímú orí Ọlọ́run yẹn kó wá láti inú ọkàn rẹ gbogbo. I want you to thank Him from the bottom of your heart. Bẹ́ẹ̀ kó gbéga láti inú ọkàn rẹ ní. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣé o. Olúwo ṣé o. Ẹ kó fẹ̀mí ìmoore hàn. Just show your appreciation heart. Fẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run. Ẹ kó fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀. Show that your appreciation heart before Him. Ẹ kó fẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run yìí. Olúwo ṣé. Olúwo ṣé. Olúwo ṣé. Olúwo ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, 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 dúpẹ́. Thank Him, thank Him, thank Him. Olórí ìjọ tọ̀run, we thank you, Lord Jesus, for the grace you have given to us to be alive. Fún oore ọ̀fẹ́ tó fún wa. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Somebody thank Him, appreciate the Lord. Ẹ jẹ́ ká fi dídùn yìn Olúwa olóore. Àánú rẹ̀ yóò wà títí lódodo, dájú dájú. Ó nípa agbára rẹ̀, ó nípa agbára rẹ̀, ó fi ìmọ́lẹ̀ sáyé tuntun, fi ìmọ́lẹ̀ sáyé titun. Àánú rẹ̀, àánú rẹ̀ yóò wà títí lódodo, lódodo, dájú dá. Ó gbọ́ gbogbo ẹ̀dá láyé o, ó gbogbo dáadáa láyé. Ó pèsè fún àìní wọn, ó pèsè fún àìní wọn. Àánú rẹ̀, àánú rẹ̀ yóò wà títí lódodo, lódodo, dájú dájú. Ó bùkún àyànfẹ́ rẹ̀, ó bùkún àyànfẹ́ rẹ̀ nígi aginjù ìparun, ní aginjù ìparun. Àánú rẹ̀, àánú rẹ̀ yóò wà títí lódodo, lódodo, dájú. Ẹ jẹ́ ká fi dídùn, ẹ jẹ́ ká fi Ọlọ́run, gbé Jésù ga o. Jésù mà ṣeun, Jésù mà ṣeun. Thank him, appreciate him wherever you are. I want us to thank him. Thank him, thank him, just thank him. Thank him, just worship him, just exalt him. Father, we thank you. Sí olùtùnú ọ̀run fún oore àtàgbà ààrẹ àǹkọ́ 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 hallelujah. Sí ọ ẹni tí tó wà nínú májẹ̀mú Ọlọ́run àǹkọ́ àǹkọ́ óyá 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 o àǹkọ́ hallelujah. Sí ọ ẹni agbára tẹ́ni sí ọ agbára ẹni tí ó wẹ́ wá máa tó wo onísàn àǹkọ́ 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 hallelujah. Sí ọ olùkọ́ àtọ̀rẹ́, sí ọ olùkọ́ àtọ̀rẹ́, àmàna wa tó tọ́jú òpin àǹkọ́ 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 hallelujah. Sọ ẹni tí Kristi rán, ẹni tí Kristi rán, adé gbogbo ẹ̀bùn rẹ̀ àǹkọ́ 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 hallelujah àǹkọ́ hallelujah. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Just thank him, appreciate him. Even though you don't know the song, just thank him from the way you can thank him. You just thank him and bless him from your own heart. Dúpẹ́ láti ò bá tiẹ̀ mórí ìwọ, dúpẹ́ láti ọkàn rẹ sẹ́. Ìrìn àjò oṣù kẹfà yìí tí ó wọ̀ yìí, Ọlọ́run yóò mú ọ làájá. Mo fẹ́ kó wá dúpẹ́ fún eléyìí tó ti mú ọ làájá, so kí lè rí ìlérí náà lè ṣẹnu ayé rẹ ní oṣù yìí. So I want you to thank him and appreciate him. Give that thanks to him. Worship him. Worship him. Just exalt him. Exalt the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo nígbàgbọ́ pé Ọlọ́run yóò bá ayé rẹ pàdé láàárọ̀ yìí. Wàá gbọ́ ohun rere tí wàá fi rìnrìn àjò yìí. Ọkàn rẹ yóò balẹ̀ ní oṣù yìí. Oh, thank you, Holy Spirit. O ṣé o, bàbá. Jésù, o ṣé o. Bàbá, o ṣé o. Ọba ìgbàlà o. Bàbá, o ṣé o. Ọba ìgbàlà. Bàbá, mo dúpẹ́ o. Ọba ìgbàlà o. Bàbá, o ṣé o. Ọba ìgbàlà. Ó gbà mí tilétilé o. Ọba ìgbàlà o. Bàbá, o ṣé o. Ọba ìgbàlà. Mo mọ́pẹ́ wá lórí ọmọ, lórí ayasẹ́ o. Bàbá mímọ́ o. Ó yá. O ṣé o. Ọba ìgbàlà. Bàbá, mo dúpẹ́ o. Ọba ìgbàlà o. Bàbá o. Bàbá, o ṣé o. Ọba ìgbàlà. Ijó ọpẹ́ rẹ rè sẹ́. Ọkọ̀ ọpẹ́ mi rèé. Tó bá ronú jinlẹ̀, wàá dúpẹ́ sẹ́. Ọlọ́pẹ́ lọ́pẹ́, ó yá ó yá, bàbá mímọ́ o. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ o. Ó ní ìyìn ìyìn, ó yá ó yá ó yá. Ọpẹ́ ló yẹ ọ́ o bàbá. Ọlọ́run gbogbo ayé o. Ó yìn ọ́ o. Ó yá dúpẹ́. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ o bàbá mi o. Ó ní ìyìn ìyìn, Rẹ dúpẹ́, fọkàn rẹ dúpẹ́. O ṣé bàbá. Bàbá ọlọ́pẹ́ lọ bẹ́ẹ̀ yẹ o bàbá mi. Oní ìyìn ìyìn ó tọ́ sí ọ, ọpẹ́ ló yẹ ọ́ o bàbá. Ọlọ́run gbogbo ayé o, ó yìn ọ́ o, ó yá dúpẹ́ sẹ́. Ọlọ́pẹ́ lọ bẹ́ẹ̀ yẹ o, aládé wúrà bàbá mi o, oní ìyìn ìyìn aṣẹ́gun, ọpẹ́ ló yẹ ọ́ o bàbá. Ọlọ́run gbogbo ayé o, ó yìn ọ́ o, ó yá. Ọlọ́pẹ́lọpẹ́ yẹ o, alágbára oní ìyìn ìyìn kábíyèsí lára bàbá mi sẹ́, ọpẹ́ ló yẹ ọ́ o bàbá. Ọlọ́run gbogbo ayé o, ó yìn ọ́ o, ó yá. Kábíyèsí ọba gbogbo ayé. Bàbá ẹ ṣé gan. Ó yá, ó yá, ó yá ó, ọba gbogbo ayé. Olódùmarè bàbá mi. Bàbá ẹ ṣé gan. Kábíyèsí ọba gbogbo ayé lórí ilé mi ni o. Bàbá ẹ ṣé gan. Kábíyèsí ọba gbogbo ayé. Olódùmarè ńlá. Bàbá ẹ ṣé gan. Ṣé bó lè ṣe lẹ́nìyẹn? Ọba gbogbo ayé. Àdúpẹ́ àmọ́pẹ́ wá bá bá ẹ ṣé gan. Kábíyèsí ọba gbogbo ayé. Bàbá ẹ ṣé gan. Kábíyèsí ọba gbogbo ayé. Bàbá ẹ ṣé gan. Kábíyèsí ọba gbogbo ayé. Olódùmarè. Bàbá ẹ ṣé gan. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, just thank him for the journey of your life. Ẹ kò dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ ni. I want to thank him for what God has done for you. Ẹ kò dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe fún ọ. Èèyàn bá máa yìn Olúwa o fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá sẹ́. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Thank him for the journey of your life. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ gbogbo. Thank him, ó tọ́pẹ́ ó jọpẹ́ lọ. Àǹfààní oṣù kẹfà tọ́lọ́run fún ọ yìí. The grace of this very 6 months that God has given to you. Ó mà tó nǹkan. Ẹni tí ò bá róṣù kẹfà, báwo ló ṣe fẹ́ róṣù keje? Ṣé ẹni tí ò róṣù kẹfà ló fẹ́ róṣù keje? Ọba tó rí ọmú orókò oṣù kẹfà, ó wá dá lójú pé wàá tún rí keje, wàá tún parí ọdún yìí. Ọdún yìí ò ní parí rẹ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó fi àánú wá ayé mi rí. Kí ni fi sọ̀rọ̀ ìfẹ́fẹ́ fún ọ? It's not that you are better. Ọlọ́run ní ìdí ẹ lóòótọ́. He can do without you. Ah, Ọlọ́run ní ìdí mi, kò lè ṣe kankan fún mi. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Àìmọye. Ó sọ fún Elijah pé òun ní 7,000 lọ́wọ́ o tó dàbí tiẹ̀ tí ò tí ì tẹríba o. So just give thanks to him and appreciate the Lord. Ẹ ká fi ọpẹ́ fún Ọlọ́run yìí torí pé àánú rẹ̀ dúró lórí ayé rẹ̀ ni. Lord, we thank you. Lord, I worship you. In Jesus' name we pray. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Sọ fún Ọlọ́run alààyè. Olúwa, mo ti dé ní àárọ̀ yìí. Lord, I'm here. Oṣù ọ̀tun rèé. With everything that's in my life, gbogbo tó ń bẹnu ayé mi. With everything that's in my heart, gbogbo tó ń bẹnu ọkàn mi. With everything that I'm doing, gbogbo ohun tí mò ń ṣe. Èyí tí òfin jẹ́ kó gbóhùn mi ní àárọ̀ yìí. That you will not allow you to hear my voice.
Gbogbo ohun tí ó dì mí lọ́wọ́ tí ò ń jẹ́ kí n gbóhùn rẹ. Whatever thing that can hold my life. Gbogbo ohun tí ó di ayé mi lọ́wọ́ that I will not hear the voice of you. Èyí tí ò ní jẹ́ kí n gbé ohùn wọ Jésù. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Olúwa, dárí àṣírí gbogbo jì. Father, forgive me all my sin. Olúwa, dárí gbogbo àṣírí gbogbo jì. Lord, forgive me all my sin. Ẹ̀kún kò dáríjì mí nìkan. Not only that you forgive me, O God. Ó yá, gbà mí lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀ yẹn ni. Deliver me from that sin. Olúwa, gbà mí lọ́wọ́ ipá ẹ̀ṣẹ̀ yẹn ni. Deliver me from that sin. Olúwa, gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀ yẹn gan ni. Deliver my life from that very sin. Ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run. My sin before you. Ẹ̀ṣẹ̀ tí ń bẹnu ayé mi lónìí. The sin that sin my life. Ẹ̀ṣẹ̀ tí èèfì tẹríba tó. The sin of disobedience to God. Ẹ̀ṣẹ̀ àìtẹ̀lé ọ̀rọ̀ rẹ̀. The sin of not following the will of God. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. All my sin. Orúkọ Jésù. Olúwa, dáríjì mí. Ohun tí olùfisùn lò láti dènà ayé mi. Whatever sin that the accuser of my life is using to rob me. Ohun tí olùfisùn lò láti jà mí lólè. My sin that the accuser is using to rob me. Ẹ̀ṣẹ̀ tí ogun ìran fi ń jayé mi. And that very sin that the enemy is using to rob me of my blessing. Orúkọ Jésù bí tó wà sẹ́. Call that Jesus this tonight, this morning. The Lord Jehovah God, forgive me my sin. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ó yá, máa bọ̀ lọ́wọ́lọ́wọ́. Ọkàn mi ń pè ọ́. My mind, Ikababa has opened. Come into my life. Ọkàn mi ń pè ọ́. My heart is calling you, O God. Ọkàn mi ń pè ìwọ Ọlọ́run. My heart is calling for you. Ọkàn mi nídìí ẹ o. Ayé mi ń fẹ́ ọ. My life is in need of you. Olúwa, máa bọ̀ wá. Come in your power. Olúwa, máa bọ̀ wá. Come in your power. Sínú ayé mi lónìí. In my life. Mo fẹ́ kó o máa bọ̀ kó wá gbàkóso ayé mi. I want you to come to rule. Mo fẹ́ kó o sọ̀kalẹ̀ wá kó wá gbàjọba lórí ọ̀nà mi gbogbo. To rule the affairs of my life. Mo fẹ́ rí ọ nínú agbára ńlá. I want to see you in your power. Mo fẹ́ rí ọ nínú ògo ńlá. I want to see your glory. Ikababa bó sotolikaba. Orúkọ Jésù dáadáa. That you want to see him this hour. Olúwa, mo fẹ́ kó bá ayé mi pàdé. Somebody lift your voice. The Lord should meet you this hour. Olúwa, bá mi pàdé ní àárọ̀ yìí. Meet with me, O God. Ẹ pọ orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, kàtàlí àbàkàsáìdà. Ẹ pọ orúkọ Jésù dáadáa. The Lord should come in his power. The Lord should come in his glory. Olúwa, máa bọ̀ nú agbára ńlá. Olúwa, máa bọ̀ nú ẹwà ńlá. Come in your power, O Lord. Ẹ̀mí máa bọ̀ wá. Nínú agbára ńlá rẹ ni mo fẹ́ kó sọ̀kalẹ̀. Nínú agbára ńlá rẹ mo fẹ́ kó sọ̀kalẹ̀. In your great power, I want you, God, to descend. Nínú agbára ńlá rẹ mo fẹ́ kó farahàn. In your great power, I want you to manifest. Máa bọ̀ nú agbára ńlá. Olúwa, máa bọ̀ nú agbára ńlá. Olúwa, sọ̀kalẹ̀ wá. Nínú agbára ńlá tí ń já ìdè. Come down in your power. In Jesus' name we pray. Gbogbo ọkàn tó ṣòfò lọ́wọ́lọ́wọ́ báyìí. Empty heart. Receive the Holy Spirit. Ó yẹ gbẹ̀mí mímọ́. Ṣàmì dáadáa. Gbogbo ọkàn tí ọkàn wọn ṣòfò. Gbogbo ọkàn tí ọkàn wọn ṣòfò. Ọkàn yín kó gba ẹ̀mí mímọ́. Receive the Holy Spirit. Ọkàn yín kó gba ẹ̀mí mímọ́. Á sọ̀rọ̀ ẹ̀mí mímọ́ Ọlọ́run máa bọ̀ wá. It's only through the Spirit of God you can walk the journey right. Nípa gbẹ́ ẹ̀mí mímọ́ lèèyàn fi lè rìn àjò ẹ̀ yege o. It's only through the Holy Spirit of God that your life can move forward. Nípa agbára ẹ̀mí mímọ́ ní ayé ẹni fi ń tẹ̀síwájú. Is the Holy Spirit is our power. Agbára wa ní ẹ̀mí mímọ́. Our power is Holy Spirit. A ní agbára kankan tí ò ń ṣe agbára Ọlọ́run, èyí tí ń ṣe agbára ẹ̀mí mímọ́. Náà béèrè fún agbára ẹ̀mí mímọ́ yẹn. O tún fẹ́ rìn ìrìn àjò ọ̀tun. You want to start a new journey. O fẹ́ rìn ìrìn àjò ọ̀tun. You want to start a new journey. O fẹ́ rìn ìrìn àjò ní oṣù yìí. O fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò. And this is the first day In June. Èyí ní ọjọ́ ìkíní, ọ̀pọ̀lọpọ̀ ló parí sínú June, ló parí sínú May yẹn tí ò jáde ńbẹ̀. Ẹ o ò fẹ́ tí ẹ rí bẹ́ẹ̀. You don't want that thing to happen to you. O fẹ́ rìn àrìnyè, o fẹ́ ríre mú jáde bẹ̀ ni. Ẹ porúkọ Jésù. Ẹ̀mí mọ́ bá mi rìnrìn àjò eléyìí o. Holy Spirit of God. O lè sọ pé ọjọ́ pásítọ̀, kílẹ̀ ń sọ yìí náà? Mo ti rìn láti jọ ẹ̀ mọ́jọ́ orí mi ni. Ẹ mímí mọ́, but just ordinary this month, oṣù few days yìí ni mo ti ń rìn láti jọ yìí. Ẹ bẹ́ẹ̀ ni o lè máa rìn, ṣùgbọ́n ìjọ kan nìkan náà máa ń dé bẹ́ẹ̀ ni láyé, ibi ò ní dé bọ̀. Ẹ porúkọ Jésù. Kò lè àkà franda kàpà. Ẹ bá mi rìnrìn àjò oṣù yìí o. Lord, agbára ẹ̀mí mọ́, agbára tí fi ṣàṣeyege, the power of Holy Spirit from above, agbára ńlá tí ìdùnnú títí ayọ̀ ó fi jẹ́ tèmi láyé. Yíká bàbá soto blẹ̀kẹ́sẹ̀kẹ̀tẹ̀. Ọ̀yọ́ Ọlọ́run lanu kó gbàdúrà ni. Porúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run máa bọ̀ wá, máa bọ̀ ní ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹ̀mí Ọlọ́run máa bọ̀ wá. Come down in my journey. Mọ́lọ́run lanu kó gbàdúrà. Porúkọ Jésù, porúkọ Jésù dáadáa. Ẹ̀mí máa bọ̀. Mo fẹ́ rìn àrìn yìí o. I want to walk this journey. Mo fẹ́ rìn ìrìn àyèrè ní orúkọ Jésù. Mo fẹ́ rìn ìrìn àṣeyege. I want to move forward in this month. Mo fẹ́ rìn ìrìn ọ̀tun. Mo fẹ́ kí ohun rere kó dé bá mi ní oṣù yìí. I want great things to happen for me. Mo fẹ́ kí ire ayé mi náà tẹ̀ mí lọ́wọ́ ní orúkọ Jésù. Mo fẹ́ kí ìyàtọ̀ kó dé bá ayé mi tọmọtọmọ. Somebody, can you lift your voice and pray? Kéèyàn kẹ́kọ̀ọ́ gbọ́ ohùn rẹ̀ sókè síwájú Ọlọ́run. Ọlọ́run tí ń bá ayé ẹni rìnrìn àjò. Orúkọ Jésù dáadáa. Ẹ wá bá mi rìnrìn àjò oṣù yìí. Ẹ wá bá ayé ọmọ mi rìn. Ẹ wá bá ọkọ mi rìn. Ẹ wá bá aya mi rìn ní orúkọ Jésù. Ẹ má jẹ́ ń dárìn. Lord, journey with me in this month. Ibi tí àṣeyọrí wà, where there is fulfilment, ẹ jẹ́ kí ayé mi rìn lọ́bẹ̀ ní orúkọ Jésù. Níbi tí ìdùnnú wà, ẹ jẹ́ kí ayé mi mọ bẹ̀ orúkọ Jésù. Where there is joy, fulfilment and breakthrough, let your life know it. Kí ayé ẹ kó rìnà kórè ní oṣù yìí. Orí rẹ ò gbúdọ̀ burú. Orí ọmọ rẹ ò gbúdọ̀ burú. Orí ọkọ rẹ ò gbúdọ̀ burú. Ò gbúdọ̀ wà gbúdúkú. Ayé rẹ ò gbúdọ̀ wà lásán ní orúkọ Jésù. Ó dá kí oore kó ṣẹlẹ̀. Ẹ gbàdúà, gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Ọlọ́run, mo fẹ́ kó o dìde nítorí ọ̀rọ̀ mi. Father, I want you to arise, O God, concerning my case. Ọ̀rọ̀ ayé mi ń fẹ́ àtúnṣe ńlá. My life need the help of you. Ọ̀rọ̀ ayé ọmọ mi ń fẹ́ àtúnṣe ńlá. My life need the help of you. Ayé mi ń fẹ́ àtúnṣe ni. My life is in oh, it need the help of you. Olúwa, mo fẹ́ rí ọ. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, mo fẹ́ rí ọ. Olúwa, mo fẹ́ rí ọ ní oṣù inú agbára ńlá ìwọ Ọlọ́run. I want to see you in your great power. Olúwa, mo fẹ́ rí ọ ní ògo àtẹwà rẹ. I want to see you in your glory. Ọmọlọ́run, lanu kó o pe Jésù mi tó wà sẹ́ bí o fẹ́ rí Ọlọ́run yìí. Olúwa, mo fẹ́ rí ọ. Máa bọ̀ wá ní orúkọ Jésù. Máa bọ̀ wá. Tíyàn bá ní Ọlọ́run tó bá rí níyanu yà ṣẹlẹ̀. When you see God, you will experience the miracle. Pastor, tí mò ń béèrè pé kí n ní ìyanu níṣẹ́ àfi tíyàn bá rí Ọlọ́run kó tó ní ní so béèrè fún pé o fẹ́ rí. I want to see you ní orúkọ Jésù. Ó yá, mo fẹ́ rí ọ. Mo fẹ́ rí ọ ní ayé mi, kó wá bá mi túnṣe. I want to see you in my life to repair it. I want to see you in my home. Olúwa, mo fẹ́ rí ọ nínú ayé ọmọ mi. Olúwa, mo fẹ́ rí ọ lórí iṣẹ́ mi. I want to see you. Béèrè fún o fẹ́ rí. Wo tó ó sọ pé àwọn tó bá wá o, ó ní ó rí o. He said those that seek him in truth shall surely see him. Tell him, mo fẹ́ rí ọ. Mẹ́kọ́ bá mi ṣètò ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ìwọ ni mo fẹ́ rí, fẹ́ rí o, fẹ́ rí o. Ìwọ ni mo fẹ́ rí o, Ọba ògo. Ìwọ ni mo fẹ́ rí, fẹ́ rí o, fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí, Ọba ògo. Ìwọ ni mo fẹ́ rí, fẹ́ rí o, fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí, Ọba ògo.
Alágbára o, ìwọ ni mo fẹ́ rí, o fẹ́ rí, o fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí, ìwọ bá ògo. Ọwọ́ rẹ dà? Mo ní kí Ọlọ́run kó sọ̀kalẹ̀ nú agbára rẹ̀. Ayé rẹ fẹ́ rí. Iṣẹ́ rẹ ń béèrè fún ògo ńlá. Lórí iṣẹ́ mi, lórí ilé mi. Bàbá, ìwọ ni mo fẹ́ rí. Fẹ́ rí ò fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí. Ọba ògo. Alágbára ò, ìwọ ni mo fẹ́ rí, o fẹ́ rí, o fẹ́. Óyá óyá ò, ìwọ ni mo fẹ́ rí, ọba ògo. Káyé mi lè ṣeré láyé. Fẹ́ rí ò fẹ́ rí, óyá bàbá, ìwọ ni mo fẹ́ rí o. Ọ kí ìrìn àjò lè rọrùn fún ọ sẹ́. Ìwọ ni mo fẹ́ rí, o fẹ́ rí, o fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí, ọba ògo. Kóhun rere lè bọ́ sí fún ọ láyé. Kóhun rere lè wá. Ìwọ ni mo fẹ́ rí o, fẹ́ rí o, fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí, ọba ògo. Alágbára o, ìwọ ni mo fẹ́ rí, o fẹ́ rí, o fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí o, ọba ògo. Óyá, wá wọnú mi, wá gbé mi wọ̀. Ó ní wá wọnú mi, wá gbé mi wọ̀, wá wọnú mi, wá gbé mi wọ̀, wá wọnú mi, wá gbé mi wọ̀. Agbára Ọlọ́run, wá wọnú mi, wá gbé mi wọ̀, wá wọnú mi, wá gbé mi wọ̀, bàbá. Mo ní wá wọnú ayé mi, wá gbé mi wọ̀, ẹ̀mí Ọlọ́run. Mo ní wá wọnú iṣẹ́ mi, wá gbé mi wọ̀, bàbá mi ó, óyá óyá ó, wá wọnú mi, wá gbé mi wọ̀, bàbá. Ẹ porúkọ Jésù, àkókò èrè mi ti tó. Olúwa sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ lónìí. Ẹ jẹ́ kí gbogbo agbára tí ń tẹ̀lé ayé mi kiri kó padà. Nínú oṣù yìí, àṣetì ò gbúdọ̀ bá ayé mi ṣe mọ́ o. Nínú oṣù yìí, àmúbọ̀ ò gbúdọ̀ bá ayé mi rìnrìn àjò mọ́. Ẹ porúkọ Jésù. Let every power tormenting your life, every power tormenting your family, every power tormenting your children, every power robbing you of God's blessing. Gbogbo agbára tí ń ja ayé rẹ lólè, gbogbo agbára tí ń ja iṣẹ́ rẹ lólè, gbogbo agbára tí ń jíire rẹ gbé mọ́ ọ lọ́wọ́. Ẹ porúkọ Jésù. Ó lọ kí agbára ọ̀tá kó di asán lórí ayé mi. Máa ń lanu kó gbàdúrà. Morúkọ Jésù. Gbogbo ipákípá, ipá tó ń ja ayé mi lógun. That power that be robbing me of God's blessing. Gbogbo agbára tí ń ja ayé mi lólè. Gbogbo agbára tí fẹ́ rán mi sóko ẹrú o. Ní orúkọ Jésù. Ìkàbàbò kàpárù sàkàtàlì. Àní gbàdúrà. Gbogbo agbára òkùnkùn. Gbogbo ègún ìran. Ní orúkọ Jésù. Gbogbo ọ̀rọ̀ èpè lórí ayé mi lónìí. Ní orúkọ Jésù. Ètí ń bá ayé ẹni rìnrìn àjò. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá, gbàdúrà, ẹ pòórá, gbàdúrà, ẹ pòórá, gbàdúrà ní orúkọ Jésù. Mòkóbì ẹ̀kú sàkádà lìpẹ̀rú sòtò yàrá. Ó dá kí ọwọ́ àṣetì kó fi ayé ẹ lẹ̀. Ó dá kí ọwọ́ ègún kó fi ayé rẹ lẹ̀.
Ọwọ́ gbèsè, ẹ fi ayé mi lẹ̀ ní orúkọ Jésù. Ọwọ́ àmúbọ̀, ẹ fi ìrìn àjò ayé mi lẹ̀. Ọmọ náà lanu kó gbàdúrà ní orúkọ Jésù. Ó nà kí ọwọ́ àṣetì kó kú o. Gbogbo ọwọ́ ajáyáyé lógún. That hand that is robbing me of God's blessing, that hand that is robbing me of God's glory. Gbogbo agbára tí ń jà ayé mi lólè ní orúkọ Jésù. Gbogbo ipá òkùnkùn, gbogbo ipá ẹni bí ní orúkọ Jésù. Gbogbo ọ̀rọ̀ kọ̀rọ̀ lórí ayé mi lónìí, gbogbo ètekéte ní orúkọ Jésù lórí iṣẹ́ mi lónìí, gbogbo ohunkóhun ní orúkọ Jésù èyí tí ń bá ayé mi dàpọ̀, ó yá, gbàdúà ní orúkọ Jésù. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Gbogbo èmọ̀ òkùnkùn fún ìran ayé mi o. Every plans of the enemy concerning your life. Gbogbo ìmọ̀ òkùnkùn fún ìran ayé mi. Every plans of the enemy concerning my life. Gbogbo ìran òkùnkùn fún ìran ayé àwọn ọmọ mi. Every plans of the devil concerning me in this month. Gbogbo ìran òkùnkùn fún ìrìn àjò mi sẹ́. Every plans of the devil. Gbogbo ìran òkùnkùn. The plans of the enemy. Gbogbo ète òkùnkùn. Every plans of the enemy in your life. Ní orúkọ Jésù. Olúwa sọ di asán lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ pọ orúkọ Jésù. Olúwa sọ di asán. Olúwa bàmọ̀ òkùnkùn jẹ́. Ní orúkọ Jésù. Ó yá, màkàdà bàbà. Màkúdèkè rosata. Mẹ̀súndò brẹ́ndẹ̀kẹ̀tẹ̀lẹ́bọ̀. Ẹ pọ orúkọ Jésù. Olúwa sọ di asán. Gbogbo ètekéte òkùnkùn. Gbogbo èmọ̀ òkùnkùn. Gbogbo àbọ̀ òkùnkùn. Gbogbo irinṣẹ́ òkùnkùn ní ayé mi lónìí. Bó ṣe fẹ́ rìnrìn àjò oṣù yìí. Ní orúkọ Jésù. Ó yá, sọ di asán. Father, destroyed. Father, destroyed. Father, destroyed. Father, destroyed. Father, destroyed. As you about to journey in this month, let great things begin to come your way. Ó dà kí oore kó dà pọ̀ mọ́ ayé rẹ̀. Ó dà kí oore kó dà pọ̀ mọ́ ayé mi. Ó dà kí oore kó wọnú ayé mi wá. Ẹ pọ orúkọ Jésù. Ó dà kí.